Tí mo bí ọmọ márùn-ún fún, òun ló ṣokùnfà tó fi di èrò ẹ̀wọ̀n. Ẹ fúnra bẹ̀rẹ̀ kẹ́ bá ń gbọ́ voice note yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin.
Rí, ọkọ tí èmi fẹ́, mo bímọ márùn-ún fún un. Láti ìgbà tí mo ti ń bí àwọn ọmọ yẹn, ṣé rí ọkọ yẹn, ó kàn máa ń dá mi ń gbèsè ni. Ìgbà kan wà tí mo máa ń travel, tí mo ń ta àwọn suit, ta gbogbo ẹ̀ tó bá ti kó lọ síbi iṣẹ́. A ní kó bá mi kó suit lọ síbi iṣẹ́. Ó wá kó suit yẹn, ó wá kó lọ síbi iṣẹ́. Èmi wá expect pé oṣù parí kí n gbowó. Mi ò máa rówó gbà, roughly ₦6 million. Mi ò rówó gbà. Nígbà tó wá di, ó fẹ́ bọ́ sẹ́nu oṣù kejì. Ìgbà tó máa fi oṣù kejì yẹn, mo fẹ́ sọdá ní títì, mo wá rí kan nínú àwọn staff ẹ̀ tó pé òun gan pè mí gan fúnra rẹ̀ pé òun need suit yẹn size báyìí. Mo wá ní, "Hi sir, ẹ tẹ́ ẹ fún mi ní owó suit tẹ rà lọ́wọ́ mi láti ọjọ́ yìí. Ṣé ẹ mọ̀ pé èmi náà ń yáwó fi ta ọjà ni?" Man yẹn ṣá, ó ṣá ní òun ò jẹ yín lówó. Owó tó ń jẹ yín sìn bóyá bí ₦45,000 pé ẹ wò bí mo ṣe kọ́lẹ̀, bí mo ṣe sanwó. Bọ́kọ yín ṣe kó aṣọ wá sí ibi iṣẹ́, gbogbo àwọn tó ra, in short nínú àwọn tó ra gan, ẹlòmíì sanwó ti tẹ̀ nínú ẹ̀, ẹlòmíì sanwó tẹ̀ ní immediately, ẹlòmíì san tẹ̀ lẹ́ẹ̀mejì. Àfi tọkọ yín ò bá kówó jíṣẹ́ nìkan ló kù. Wọ́n ní mi ò rówó kankan o pé 45,000 tẹ kó fún mi nísìnyí lówó tí mo rí gbà nínú ẹ̀ o. Ah, ó ló ga o. Ó lóun máa bá mi béèrè, òun á get back sí mi. Nígbà tọkọ máa dé ńkọ́ tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Àbí kí mi rí wá kí mi tí wá ní lúlù ni bí mo ṣe máa béèrè lọ́wọ́ owó lọ́wọ́ staff òun. My sister. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Oríṣiríṣi obìnrin ló ń gbé káàkiri. Oríṣiríṣi obìnrin ló ń gbé káàkiri. Ó gbé obìnrin títí, títí, títí. Ibi tí òun àti obìnrin tí jọ lọ ṣe fàájì pẹ̀lú àwọn ọ̀rẹ́. Tí wọ́n ti jọ ń jà pé obìnrin ó mú nǹkan, ó mú nǹkan ṣà jọ ń jà, wọ́n jọ búra wọn tó gbá etí ọmọbìnrin yẹn, òun lobìnrin yẹn kú sí. Ó fẹ́ lọ prison, mo save ẹ̀, mi jẹ́ kó lọ sí prison. Mo ṣáà save ẹ̀ pé nítorí àwọn ọmọ mi, mi jẹ́ kó lọ sí prison. Bí ó ṣe ń fi mí, kó ṣe fi mí ń dára, bẹ́ẹ̀ ni ìyá bàbá ẹ̀ fi mí ń dára nítorí pé ìyá ẹ̀ ti kú. Tí n bá ti wá sọ́dọ̀ wọn ní ìlú Èkó pé kí n wá kí wọn lékòó, màá bá wọn di oríṣiríṣi wá. Èmi mo ra TV, ra gbogbo ẹ̀ fún bàbá ẹ̀. Màá fún wọn lówó, màá ra nǹkan fún wọn, ra aṣọ fún wọn. Ìyá bàbá ẹ̀. Á bẹ̀rẹ̀ sí, kò sọ̀rọ̀ tí ò ní sọ fún mi tán, kò sí èébú tí ò ní bú mi tán. Ó tẹ̀ tó stage kan. Wọ́n poison ọmọ mi, first born mi, wọ́n poison ẹ̀. Mi ò mọ̀, Ọlọ́run ló yọ mí, ẹlẹ́dàá ló yọ mí, ìbá bá lọ. Mo ṣà sọ pé, ah, nǹkan máa dá, má jẹ́ kí n máa bímọ kiri, ṣá jẹ́ kí n forí tì kí n bímọ sí ojú kan náà. My sister, ó wá di ìgbà tí wàhálà yẹn pọ̀ gan gidi ní ìlú Abuja tá wà. Tó jẹ́ pé ní kọ́lọ́pàá wá, ọ̀túnla kọ́lọ́pàá wá, kó má bàa ṣáà ṣẹ̀wọ̀n yẹn. Àwọn tí èmi náà tún wá yáwó lọ́wọ́ ẹ̀ tí mo fi ra ọjà, mo fi ra aṣọ pé tí mò ń tà, tí owó ti bá gbèsè lọ, mi ò rówó gbà. Àwọn ọjà tó wà ló tó tún mú dé orí omi, orí omi yẹn ló bá bá lọ. Mo ṣáà kúrò l'Abuja, mo mórí lọ sí ìlú Port Harcourt. Ní Port Harcourt, mo ṣáà pé àwọn ọ̀rẹ́ mi, "Ẹ jọ̀ọ́, mo ti wà ní Port Harcourt o. Ẹ bẹ̀rẹ̀ sí, ẹ ràn mí lọ́wọ́ kí n lè dìde o, kí n lè tún bẹ̀rẹ̀ sí ní ta ọjà." Ọmọkùnrin ò ráyè. Ọmọkùnrin sọ fún ibi tó ti lọ tẹ́mi tó ti ń ṣiṣẹ́. Ó sọ fún wọn bẹ́ẹ̀ pé, sister ni mo jẹ́. Pé òun kọ̀ wá squat lọ́dọ̀ pé òun ò tí ì rí ilé ni. Ó tún bẹ̀rẹ̀ sí ń fẹ́ èèyàn ní ibi tó ti ń ṣiṣẹ́. So èmi náà dẹ̀ sì ń ta toy, bẹ̀rẹ̀ sí ń kó àwọn toy wọlé, kẹ̀kẹ́ wọlé, toy lóríṣiríṣi kẹ̀kẹ́ mo ṣáà ń tà. Nínú àwọn tó jọ jẹ́ staff ńbẹ̀, nínú àwọn parent tó ibi tó ti ń teach, àwọn ló wá sọ pé, "Ah, ọmọ yìí kan náà ọmọ mi jẹ́, ó máa jọ man kan ní school àwọn níbo." Mr. Bakare, mo ní ẹ̀. Wọn ò gbàgbọ́. But tó di the following day, mo rò pé woman yẹn wá sọ, but Mr. Bakare ní òun ò tí ì ní ìyàwó. Mo ní, "Ìyàwó ẹ̀ ni mí, àwọn ọmọ mi lélẹ̀." Wọ́n ṣà pé woman kan wá, woman yẹn wá padà wá bá mi pé, "Are you sure?" Mo ní yes. Ó ní because, mo ní Mr. Ẹni báì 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 pé fiancé òun ni. Mo ní, "Ah, fiancé ẹ̀ ni. Èmi ò mọ̀ nípa yẹn o. Èmi ni ìyàwó àtàwọn ọmọ ẹ̀ o. Tá jọ dé ìlú yìí o." Ó ṣà shock tó pé lady yẹn, òun lady yẹn bá kú. Shock ẹ̀ ló bá kú pé, ẹ́, ó fẹ́ lọ ṣẹ́ oyún ni lady yẹn bá lọ. Ọmọkùnrin ṣà ń dá wàhálà sí mi lọ́rùn.
Èmi ṣá, ó dáa, bí mo ṣe gbéra. Nígbà tí wàhálà yẹn pọ̀ jù, wàhálà yẹn pọ̀ jù, wàhálà yẹn pọ̀ jù. Ó ní láti, bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀, lílù yìí náà ni ó máa lù. Mo sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní má bínú, àwọn máa bá sọ̀rọ̀. Tó bá tí bàbá ẹ̀ bá máa bá sọ̀rọ̀, ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ fún un. Mo ṣà tún forí tì, mo forí tì. Ó wá yá, ọmọkùnrin bá owó táwọn boys tí wọ́n tó bá bá mi ta ọjà, táwọn ẹgbẹ́ àwọn boys yẹn máa ń bá mi ra nǹkan, wọ́n máa kó owó kan fún mi dání. Owó yẹn jẹ́ 150,000. Mo máa kó owó yẹn pamọ́ sínú inú ilé. Bọ̀bọ́ yẹn fẹ́ fi owó yẹn gba ilé. Mo fẹ́ kó owó yẹn pamọ́ sínú ilé. Lọmọkùnrin náà tún lọ bẹ̀ ló wá, nǹkan tó ṣe pé mo rí pé mo ti lọ kó ọjà kí n tó dé, ó search inú ilé, ó ṣà kó owó. Mi ì tiẹ̀ mọ̀ pé ó ti kó owó. Ọjọ́ kejì mi ò mọ̀. Ọjọ́ kan yẹn, nǹkan yẹn kàn ní kí n lọ bẹ̀ ní after 5 days nígbà tí bọ̀bọ́ yẹn kó owó mi wá pé kí n máa kó pamọ́. Mi bá rí owó ń bẹ̀. Mo bá béèrè lọ́wọ́ ẹ̀. Lágbájá, ṣé ìwọ ló kó owó mi báyìí? Ta ló kó owó mi báyìí? Òun sáré lò. Mo lówó lówó, kí ló tó lọ ń search ẹrù mi? Kí ló tó lọ fi ń search inú box mi tó lọ fi ń kó owó olówó ń bẹ̀? Ṣé o kó owó fún mi dání ni? O ò fún mi lówó rí. Láti ìgbà tí mo ti fẹ́, o ò fún mi lówó rí. Wọ́n máa ní kó jẹ gbèsè sí, ó jẹ gbèsè síbi iṣẹ́ ni. O ò fún mi lówó rí àfi kó máa dá mi gbèsè. Kí ló dé? Owó yìí ló wá mi kó owó olówó o. Ọjọ́ kẹta, tí ó kó owó yẹn, tó bọ̀bọ́ yẹn kó owó yẹn fún mi, bọ̀bọ́ yẹn wá ní mummy òun ti rí ilé, òun fẹ́ san owó ilé. Bí tèmi ṣà ṣe bá mi nìyẹn, mo bẹ̀rẹ̀ sí ní, kò lè fẹ́ ilé hot cake dẹ̀ ní ilé ní Port Harcourt. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní sáré pé, báwo mo ṣe máa rí owó ilé ọmọ báyìí, báwo mo ṣe máa rí. Tọ́tọ́ tí mo ṣẹ̀ṣẹ̀ kó dé, wọn ò tí bá mi fọ̀ dé pé mo bẹ̀rẹ̀ sí ní ta, àwọn èèyàn ò tí bẹ̀rẹ̀ sí ní wá. Mo ṣà lọ fẹjọ́ sùn station pé báyìí, báyìí, báyìí. Ọlọ́pàá dẹ̀ ní ọlọ́pàá Port Harcourt tó máa ti arrest ẹ léni, the following day wọ́n gbé lọ court. Wọ́n máa pè pé, wọ́n ní kí n pè pé kó wá gba bail. Ó pa fóònù. Ìgbà tó máa di the following day, wọ́n gbé mi lọ court, wọ́n gbé mi lọ sí prison. My sister, wọ́n gbé mi lọ prison. A pè pé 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 kò wá, kò wá. A pè pé pé kò wá. Nínú prison mi ṣà ráyè. Ìgbà tí mo ṣà ti prison yẹn mo wà. Tí mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọ̀rẹ́ mi pé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀. Àwọn wardress yẹn ló yá mi phone. Mo ṣà ṣe pé nìyẹn. Ni ìkan nínú wọn wá send owó. Wọ́n ní mo ní káwọn send owó. Mo ní, ah, mi tẹ̀ wọ́n tẹ̀lé send owó. Mo ṣà wá bó ṣe lè send owó. Meanwhile, nínú wọn tó pé, wọ́n rò pé ó wà pẹ̀lú mi, wọ́n send owó. So wọ́n ṣe send owó nìyẹn. Daddy mi tún send owó sí pé kó lọ fi gba bail. Daddy mi send owó sí. Ó tún mú owó yẹn. Ó mú owó yẹn, ó tún kó owó yẹn dání. Ó ṣà mú gbogbo owó jọ. Ó bá ká àwọn ọmọ mi, ó bá sá kúrò ní Port Harcourt. Sá lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ní Ẹ̀pẹ́. Bóyá sá dé lọ bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run àánú wà, tó pé ire ni yóò máa ṣe, mi ò ní ṣèkà. Ẹni fọ̀ mí lọ àwọn ẹ là mí lóye, kí ni kí n ṣe? So bí ó ṣà ṣe, bí ó ṣe ká àwọn ọmọ nìyẹn tó kó wọn wá s'Èkó. Bó ṣe kó wọn wá s'Èkó, mo ṣà tún bẹ̀rẹ̀ sí ní, mo ṣà lọ kó àwọn ọmọ mi pẹ̀lú tipátipá. Àwọn bàbá ẹ̀ wá ní pé ìgbà tó ti kó àwọn ọmọ sílẹ̀ náà ló ti lọ, kó kò wẹ̀yìn wò, pé kò dẹ̀ sówó tó máa fi rán àwọn ọmọ lọ sí school. Wọ́n ní káwọn ọmọ lọ máa, káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣàárò. Mo ṣà ká àwọn ọmọ mi kúrò níbẹ̀. Mo ṣà ká wọn, wọ́n ṣà tún wá, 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 wá tó tún wá interest. Wá mi wá ibi tí mo wà, ó tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ó dáa pé kí wọ́n dáríji káwọn èèyàn wá, wọ́n tún bẹ̀bẹ̀. Nígbà tó wá yá láti 2000, mo ṣà ń ṣiṣẹ́ mi, mo ń ṣiṣẹ́ mi, ó rí pé ìgbà tó ń tún wá, nǹkan tó tún wà okay fún mi ló tún dúró. Mo wà síbẹ̀síbẹ̀ náà, ṣìná yẹn ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀ kó lọ. Mo mọ ẹni tó ṣe teacher, ó ṣe teacher ní ìlú Èkó. Láàárín Èkó, wà á lọ odidi oṣù 2, oṣù 3 ò ní wálé. Odidi ọ̀sẹ̀ tó bá ti lọ báyìí, ó lọ, tó bá ti lè kúrò nílé, kò ní gbé call. Odidi ọ̀sẹ̀, ìgbà mí ọ̀sẹ̀ 2, ìgbà mí oṣù 1, ìgbà mí oṣù 2 kò tiẹ̀ ní wálé. Àfi tí mo bá lọ pé, máa pé mo ń bọ̀ níbi iṣẹ́ ló máa tó send owó sílé. Ó ṣà bẹ̀rẹ̀ sí í ṣe èyí tó wù ú, wọ́n sọ fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ní ẹ má bínú, ẹ kíní kan. My sister. So nígbà tó wá di bí 2000, gbogbo ẹ̀ tí wá wọ̀ mí, owó wọ̀ mí lọ́rùn. Lọ bàbá ẹ̀. Nígbà tó níléyá, wọ́n fẹ́ ṣe iléyá 2016. Wọ́n fẹ́ ṣe iléyá. Mo bá bá wọn lọ sílé tó èmi àti àkọ́bí bàbá.
Èmi ni màá ra ẹran fún wọn, màá ra gbogbo ẹ̀ fún wọn, màá ra aṣọ fún wọn, ṣe gbogbo ẹ̀ fún wọn bẹ́ẹ̀. So, bá ti wá di 2016 yẹn, bàbá yìí wá yá owó lọ́wọ́ mi. Ó ní tó bá kí n sáré yá pé tó bá di ìrọ̀lẹ́ wọ́n á dá padà fún mi. Daddy, mo fẹ́ lò ó torí àwọn ọmọ mi, ó ní wọ́n á fún mi padà. Ọjọ́ kejì, ọjọ́ kẹta mo wá béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀. Mo ṣe bẹ̀rẹ̀ sí, mo ṣe face wàhálà nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní sick nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí ní sick. Mo bẹ̀rẹ̀ sí ní sick. Ló bá ní ẹ kí n ká lọ kó mo gbé ká kúrò ká lọ ọ̀dọ̀ àfá wọn. Àfá bàbá, àfá yẹn wá wo ọwọ́ mi. Bí àfá yẹn ṣe wá wo ọwọ́ mi wá ní, "À, mo kí ló dé?" Wọ́n máa ṣe astaghfirullah, astaghfirullah. Pé a ṣà sọ gbogbo ẹ̀. Nígbà tó yá o, mo bá rí pé wọ́n fẹ́ sọ̀rọ̀, wọn ò ráyè sọ̀rọ̀. Mo wá excuse wọn pé bàbá sir, mo fẹ́ tọ̀. Wọ́n ní kí ọmọ kan mú mi dání lọ kí n tọ̀. Mo wá rán ọmọ yẹn pé lọ bá mi ra mineral wá. Mo wá fọgbọ́n lúgọ sójú window. Mo wá gbọ́ tí bàbá yẹn sọ pé, "À, kò sí nǹkan tí ọmọbìnrin yìí ṣe fún yín. Ọmọbìnrin yìí ó jẹ́ ẹ̀yàn kan tó jẹ́ ọmọ, ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ akíkanjú. Ó kò gba owó lọ́wọ́ yín, kò gba nǹkan lọ́wọ́ ọmọ yín, kò gba kádàrá ọmọ yín. Kí ló dé tí ẹ fi ní kí wọ́n gbá kádàrá ọmọdé fún ọmọ yín? Kí ló dé gan tí ẹ fi ní kí wọ́n gbá kádàrá ọmọdé fún ọmọ yín? Nǹkan kan ò máa gbọdọ̀ ṣe." Ó sá sọ bẹ́ẹ̀ pé a sì ti ṣe nǹkan. A sì ti ṣe nǹkan. A ti gba aṣọ ara ẹ̀, a ti gba nǹkan ọwọ́ ẹ̀, a ti lọ rí mọ́lẹ̀. A sì ti ṣe nǹkan. Ọwọ́ ẹ̀, iṣẹ́, gbogbo iṣẹ́ tí a ṣe ló ti bẹ̀rẹ̀ sí ní rí, ló ti bẹ̀rẹ̀ sí ní rí pa ẹ̀ lára ẹ̀. Owó ẹ̀ lágbà tí a fi ṣiṣẹ́, aṣọ ẹ̀ la fi ṣiṣẹ́. Ah! Mo ṣe gbọ́ báyìí ara mi dìde, ara mi bù gìrì. Mo bá kúrò níbẹ̀. Ìgbà tí mo rí pé ọmọ tí mo ránṣẹ́ ti dé, a bá wọlé, wọ́n bá change ọ̀rọ̀, mo sá dákẹ́. Bàbá yẹn tún wo àtẹ́lẹwọ́ mi, ó ní, "À, wo bó ṣe ń ṣe ní kó máa ṣe o. Ọlọ́run á rán ẹ lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣe. Kó máa gbìyànjú tó." Mo sá kúrò níbẹ̀. Mo ṣe kúrò níbẹ̀, mo ṣe ká àwọn ọmọ mi nìyẹn tí mo kúrò ní ọ̀dọ̀ wọn. Ìgbà tí màá lọ, mo lọ sí tí mo fi délé padà sílé. Inú hospital ni mo bá ara mi. Láti from one hospital to another. Bẹ́ẹ̀ ni àwọn parent mi máa gbé oríṣiríṣi àgbo wá. At the end of the day, mo sá land sí LUTH. Wọ́n ní matron kan ló gbé mi láti General Hospital Igando lọ sí LUTH. LUTH ṣá lọ́lọ́run ṣá ti gbà mí. Tí mo lọ sọ roughly 8 months ní LUTH. Tí mo roughly 8 months ní LUTH pẹ̀lú oxygen. Ọlọ́run ló yọ mí. Bàbá yìí ò dé bẹ̀. Àwọn ọmọ, àwọn àbúrò ẹ̀ ò dé bẹ̀. Kò sí ẹnìkan nínú wọn tó bá dá máa gbọ́. Wọ́n ní àwọn ní kò ní pé wọ́n lè tó lọ náwó, lọ́wọ́ lé lórí, tó lọ ń kówó, tó lọ ń kówó tó yẹ kó kó fi tọ́jú ọmọ, tó tún lọ ná, tó rí opportunity pé ó lè máa kú. Ṣùgbọ́n Ọlọ́run yọ mí. Lóòótọ́ mo dé mortuary, ṣùgbọ́n Ọlọ́run rà mí padà. Ó ti yé. Ìgbà tí màá fi ṣe gbogbo yẹn tán, tí màá fi kúrò ní LUTH, nítorí pé kó lọ, kó lè, wọ́n lè fẹ́ ra nǹkan, wọ́n lè fẹ́ ra òògùn. Owó tí mo bá fún ní ATM lẹ̀, kó lè máa fi ra òògùn tó fẹ́ rà. Torí mo mọ̀ pé kò lówó kan tó fẹ́ ná. Ọmọ mi kan ló wá dúró tì mí. Ó ṣà mú owó account mi, ó ṣà ṣe báṣubàṣu. Ó ṣe owó account mi báṣubàṣu. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run rà mí padà. Nígbà tí mo wá padà sílé, arábìnrin kan wá wá sínú LUTH yẹn, ó lóun wá wo ọmọ ìyá àgbàlagbà. Ìyá yẹn ló wá ní pé, "À, ọmọ mi ò dẹ̀ fún mi ní owó, kò ṣe owó ọkọ̀, kò sówó lọ́wọ́, pé òun wá wo ọmọ òun ni." Mo bá fún ìyá yẹn ní 5,000. Ìyá yẹn wá ní béèrè lọ́wọ́ bàbá ọkọ pé kí ló ṣe fún tó fi ní kó mú, kó fò kó ní ìṣó tó nípa tó ń bá gbẹ̀mí lẹ́nu ẹ̀ nítorí kádàrá. Mo ní, "À!" Wọ́n á ní, "Ó ga ọ́." Mo sá ní, mo sá, ìyá yẹn sá ní pé kó lè béèrè lọ́wọ́ pé kí ló ṣe fún. Ó ní káwọn èèyàn bá béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí mo wá kúrò lọ hospital yẹn tí mo wá délé, mo wá ṣàlàyé, mo wá, bàbá ọkọ mi wá wá lọ́jọ́ kejì. Meanwhile, àbúrò ẹ̀ tó wà ní ìlú Ìbàdàn, àbúrò ẹ̀ yẹn wá sọ́dọ̀ mi. Mo dákẹ́, mi ṣàlàyé nǹkan fún àbúrò ẹ̀ yẹn. Mo fẹ́ kó òun fúnra rẹ̀ dé kí n ṣàlàyé lójú ẹ̀. Bí òun fúnra rẹ̀ ṣe wá dé láti ọjọ́ kejì, ọjọ́ kẹta tí mo dé láti hospital. Wá ní, "À, pẹ̀lẹ́, mo wá wò ẹ́ ní jọ aya mi, pẹ̀lẹ́. Má bínú pé mo wá síbẹ̀, kò sówó lọ́tò lọ́wọ́ ara òun náà yá ni." Mo wá ní, "Hello sir." Mo ní, "Daddy, kí ni mo ṣe fún yín? Kí ni nǹkan tí mo gbà lọ́wọ́ yín? Kí ni ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín gan? Kò sí nǹkan tí ẹ fẹ́ tí mi ò ṣe fún yín. Every month mo ń sanwó hospital pé kí doctor máa treat yín nínú ilé. Kí ló dé gan tí ẹ fi ní kí n fò kí n nìṣó?" Mo sá sọ gbogbo ẹ̀ bẹ́yẹn lóríṣiríṣi. Mo sá béèrè àwọn question yẹn lọ́wọ́ ẹ̀. Ṣá ní sùúrù náà, má, o tí lè ní stamina àti rojọ́. Ṣe kíní kan. Pé ìwọ tó pé ṣe lọ ṣe operation. Mo ní, "À, tí má tí ẹ ṣe operation, ṣebí èmi mò ń bá yín sọ̀rọ̀." Àbúrò wọn sá ní pé kí ló dé? Mo wá farabalẹ̀ ṣàlàyé fún àbúrò wọn. Ó ní kí jẹ́ kára mi dá pé àwọn máa sit ẹ̀. Kí má ṣàtọ̀ yín. Nínú àwọn tí mo bá jẹ owó ńgbà yẹn, tó yẹ kí n máa ṣiṣẹ́ wọn ńgbà yẹn tí mo fi sick, tó yẹ kó travel, ó wá di gbèsè sí mi lọ́rùn. Pé òun ṣe wá wá rí pé ṣàlàyé pé ara mi ò dá. Man yẹn lọ. Bàbá ọkọ mi sọ fún pé owó náà fi tọ́jú mi, pé owó wà ní account mi, pé kó lọ gbowó ẹ̀ lọ́wọ́ mi.
Bí man yẹn ṣà bẹ̀rẹ̀ sí bá mi fa wàhálà, èmi ọlọ́pàá, ọ̀la ọlọ́pàá. Ọlọ́run ló yọ mí. Gbèsè ṣà bò mí lóríṣiríṣi. Tó jẹ́ pé mi ò relent. Wọ́n ṣà ń forí tì. Ọkọ náà bóbìnrin lọ. Pẹ̀lú bí mo ṣe délé yẹn, á lọ ọ̀sẹ̀ 2 kò ní wálé. Ìyá yẹn ló ń dúró tì mí àti mumsy mi. Wọ́n bá mi yanjú egbò operation tí mo ṣe. Nígbà tí Ọlọ́run á tún mú ara mi ṣá yá díẹ̀. Torí pé ara mi yá díẹ̀ pé wọ́n tún demolish ilé mi. À ń bọ̀dé. Wọ́n demolish ilé tí mo kọ́. Wọ́n demolish ẹ̀. Mo tún ṣe padà sí square one ní gbogbo shock yẹn. Kò máa sọ́mọ ọkùnrin lọ́dọ̀ mi nígbà yẹn. Ó ti bọ́, ó tún rìnrìn òṣì ìrọ̀lẹ́, ó ti rìnrìn òṣì ẹ lọ, ó ti lọ, wọ́n ti fi mí lẹ̀ lọ. Nígbà tó wá yá, nígbà tó wá rí pé nǹkan tó tún better, wá lóun fẹ́ wá wo ọmọ. Wá lóun fẹ́ wá wo ọmọ. A wá, wá ti wá bẹ́ẹ̀, wọ́n tó wá pé màá ní kó àwọn ọmọ yẹn lọ bá. A wá bá wọn, a padà. Ó wá lẹ́yìn bí ọdún bí 6 tó ti fi mí lẹ̀ lọ. Lẹ́yìn ọdún 6, ó ti lé lọ́dún 6 tó ti fi mí lẹ̀ lọ. Ó wá dẹ̀dẹ̀ dédé. Wọ́n wo ọmọ. Kán jọ, kán dáríji òun. Kó máa tún máa bá mi gbé, kó tún máa bá wa gbé padà. Èmi wá béèrè pé ká lè mi obìnrin ni mo lọ láti bí ọdún 6 yẹn sọ́dún 7. Kí n ṣe wá dé lóru time tó dé. Kí ni mo fẹ́ máa gbé pẹ̀lú àwọn ọmọ mi? Mo fẹ́ máa gbé pẹ̀lú ẹ, ṣé o lè gba irú ẹ? So ẹ jọ, kò yé mi. Ẹ ràn mí lọ́wọ́, ẹ bá mi sọ̀rọ̀, ẹ là mí lóye. Mi ò understand. Ẹ jọ, kí ni kí n ṣe? Ẹ jọ, kí ni kí n ṣe? Ẹ bá mi sọ, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà kí ni kí n ṣe? Torí á lóun fẹ́ wá wo àwọn ọmọ, tó bá lóun fẹ́ wá wo àwọn ọmọ, a wá sì, a wá ní o, àwa tó bá fẹ́ wá yẹn, a wá ní ìrọ̀lẹ́. Kò ní sọ pé òun bọ̀ wá pẹ̀lú dédé lẹ́nu gate mi, a máa kànlẹ̀kùn. A wá wá ní ìrọ̀lẹ́. Ní ìrọ̀lẹ́, á ní ilẹ̀ tí ṣú òun ní lè lọ. A wá sùn, a máa, ìgbà míì, màá ní kó kò ní lè lọ yẹn. Àwọn ìyá máa bá gbé kí n jọ, kí n jẹ́ kó sùn sí inú awaiting room, kó wá dọ̀la kó máa lọ. Ó ṣà, ẹ jọ, kí ni kí n ṣe? Mi ò fẹ́ kókùnrin wá, mi ò fẹ́ ní sàkání mi. Kí ni kí n ṣe? Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ilé àtọ̀nà yín náà ò ní bàjẹ́. Ẹ̀yin náà ò ní dààmú. Nǹkan yín ò ní bàjẹ́ lójú yín. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ là mí lóye. Kí ni kí n ṣe? Àwọn ìyá, àwọn bàbá gidi, àwọn ìyá òótọ́ tó lóye, jẹ́ kó gbà mí nímọ̀ràn. Ẹ jọ, ẹ jọ. Kò jẹ́ pé bí ó bá mi gbọ́ bùkátà o. Kò bá mi gbọ́ bùkátà o.
We need your comment.